Jìnnìjìnnì wọlé dé o. Yefori bẹ́ẹ̀ Zara kìlá o. Talamana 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 tẹlẹgbẹ́ náà wojú ẹkùn láyé o. Mọ́nítà wà lọ́mọ náà o. Tí yóò fi inú fi dọ̀jọ́ ṣẹ́ o. Ọmọ yẹrí ẹ, oko ń bọ̀. Nbẹ́ ni ọkọ̀ bá gbà kọ́ ló máa bá wọn mú nọ́mbà o. Zara, I am Zara o. Zara o. Zara o. Zara kìlá. Forí bẹ́ẹ̀ mọ́. Zara forí bẹ́ẹ̀. Zara kìlá o. Zara o. Zara Zara Ọmọ òní àlè. Zara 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 I am Zara, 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 Zara kìlá. Forí bẹ́ẹ̀ mọ́. Zara forí bẹ́ẹ̀. Zara kìlá. Zara, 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 Ọmọ òní àlè.
Lórúkọ ẹ?
Sarah lórúkọ mi.
Sarah. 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 Kí nìdí tí wọ́n fi ń lé ẹ? Wẹ́. Olè tó jà yẹn, nǹkan tó lọ jí yẹn, èmi like ẹ. Mo like ẹ gan. Kí nìdí tó fi jalè?
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Èmi náà ti rí pọ̀rọ̀ pọ̀ ń bẹ gan. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Gbogbo ọ̀rọ̀ tó pọ̀ ń bẹ yẹn, èmi lè máa like ẹ. Ṣùgbọ́n olè tó jà yẹn, èmi like ẹ gan. Nígbà tí mo mú ẹ dénú ilé, mo rí pé ó ń wo gbogbo òkè yẹn, ó ń wo gbogbo ẹ̀ káàkiri. Ó ń wo gbogbo ẹ̀ kiri. Ó like bí. Yà ẹ́ lẹ́nu. Ṣé ibi tó ń wo yẹn àti ibi tó jókòó sí yẹn? Ẹ̀jẹ̀ ènìyàn lèmi fi dá gbogbo ẹ̀ mọ̀. Mo fi kó gbogbo ẹ̀ jọ. Ṣé mi tí mò ń wò yìí? Ọmọ èṣù ni mí o. Olè ni mò ń jà o. Tí n bá ti rí ènìyàn tó ń jalè, mo máa fẹ́ràn ẹ̀. Mo like ẹ gan torí mo lè jà. Mo like èèyàn máa jalè.
Name is Scorpion.
Scorpion.
Baba. Baba. Irọ́.
Kí ló gbẹ̀rẹ̀ ṣe ilé àwọ̀ bàbá? Àbí wetin who be this one now? Hmm? Who be this one now?
Jura, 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 relax. Ah, relax.
Bàbá, bàbá, ah, ewúrẹ́ tó wọlé tí ò kágò, ó dẹran àbúso.
Bàbá, àgùntàn tó wọlé tí ò kágbó, àyẹn náà dẹrùn àmúṣe yá. Èmi I no understand.
Listen! Listen! You all listen. With all these years you guys have been with me, I can just go far. Now bring one Ogberi into the building. Go possible. Wetin they do you guys? How dare you try to play upon my intelligence here? You guys have been with me for like decades, like years. Have you ever seen me link into the street and bring Ogberi on this platform? No. No way. Yes! Don't doubt my move. This is Zara. Zara, ṣó ti rí? Mo ṣe ń train our boys mi nìyẹn. Now I want to train you. Mo mọ̀ pé instinct ẹ dá náà pé ká jí phone, ká jẹ́ wọn kankan. But eléyìí, you want to hit, you want to go for a major project. First and foremost, ẹni tó bá fẹ́ gbé mọ́ dání, a máa ṣe bí ẹni tó fẹ́ jẹ̀ṣẹ̀. Ṣé pé tó bá fẹ́ jẹ̀ṣẹ̀, wàá ṣe báyìí V shape, like do it. Ẹ̀hẹ́n, V shape, ṣe tó pé V, that's it. Ẹ̀ṣẹ̀ yẹn ò níbọn. You always have a V shape if you want to stand. Do you understand? So that by the time tó bá dúró báyìí, ṣe báyìí, ṣe báyìí, wọn kì í gbé ọwọ́ straight kò ní lọ, wàá bend ọwọ́ báyìí ni. Ẹ̀hẹ́n, so tí bàbá máa wá, that is what you call ṣùgbọ́n pẹ̀lẹ́ ìṣẹ́ tó bá dúró báyìí, wàá gbọ́, wàá dodge báyìí, wàá dodge báyìí. The same time applicable to gunshot. So tó bá ti ṣe báyìí, ṣó yẹ tí bàbá máa wá, tó bá dodge báyìí, ṣó ti yẹ, á flew away. But tó bá lo ìbọn báyìí, tó bá dodge báyìí, tó bá hit ẹ̀, tó bá dodge ẹ̀, ìbọn lè bá láyà. You get it? V shape máa ń wà o. Anytime tó bá fẹ́ yìnbọn, máa mọ̀ kó máa wà lórí V shape. A máa balance ẹ̀, ṣó ti yẹ? Good. Lọ fún mi ní pistol yẹn. That is pistol kékeré náà pé pistol. Yóò sáyẹ. Ó yá dúró lórí V shape. Sórí V shape yẹn, this is it. Eléyìí máa bend. O rí pé àwọn méjì mú kọjú ara wọn báyìí ni. Note àwọn wèrè tá a máa ń yìnbọn, àwọn ọjọ́ tó máa ń lé wa kiri, bọ́n ṣe máa ń dìbọn tí wọ́n mú rè. But àwa tí wa bá ṣe máa ń wà rè. You have to bend it. When you bend it, tó bá ti bend ẹ̀ báyẹn, pa pa. Ṣé o pé o dodge ẹ̀? O lè dodge ẹ̀ kó lọ báyìí, but o ní dodge ẹ̀ kó bá ó máa bá bí. You get it? Ó yá gbà. Wá wò ó yá kọjú báyìí. Kọjú ẹ̀ báyìí. Wò ṣé wàá kórìí ẹ̀ la fẹ́ lò? Ṣé o tiẹ̀ máa wò mí o? Ṣé o ti rí? Pa! Ṣé o ti rí? Pa! Mo kàn fi ṣe sample fún ẹni o. Wàá ṣe báyìí. Gbẹ́ẹ̀! Ó yá máa wò máa yín sí o. Àwa oyin kan tí ṣe bó ṣe lábẹ́ yẹn lọ. You get it?
Yes, boss.
So I want you to do the same. Now I will. Mo wẹ̀ look. Now go straight. Straight. Wá bend ẹ̀. Fẹ́lẹ́ ilẹ̀. Má jẹ́ kó mọ ẹ lára. Ẹ̀kọ́ kan gbà mí ò ní lè délé mu. Àdáhùn àdáhùn sára wèrè. Wèrè kò bá jábọ̀ ni. Ṣé ó ti yí ẹ?
Yes, boss.
Let's go. Orí ẹ̀ náà ni kò target. Let's go. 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 Ṣùgbọ́n nísìnyí tó ṣe ní irú nǹkan tó ń ṣe yìí. The fact is that ìgbà tó lọ jí nǹkan tó jí tó lé ẹ tí mo mú ẹ yẹn.
O ẹni tó ní kíní yẹn o kí á fún. Hard mind ló ní, kò sí ètò kan ẹ tó fẹ́ yìn gan, kò sí ètò kan ẹ pa ẹ. Ṣé o ti yí ẹ? O ti gẹ́ ẹ̀ tiẹ̀ báyẹn.
Yes, boss. Yes, boss.
Ó yá, dá ilé ìpadà kó fún mi ní big one yẹn. Fast, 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 fast. Mo ní kò fẹ́ sáré ṣe. Good. Sórí ilé tó wà lọ́wọ́ mi yìí, ó póríṣiríṣi. Ṣé o understand mi? Ìbọn ńlá kan báyìí wà tó ń pè ní Jandon. Ìkan wà tó ń pè ní D419 lélẹ̀. Ìkan tó wà tó ń pè ní AK-47. Màmá kọ yóò pé bíi 16 báyẹn. Ṣé o understand? Ìkan wà kan D5, ìkan D1, ìkan D15. Tó yẹ pé ìkan wà tó yẹ pé D1 yẹn kọ pé ṣẹ̀kẹ́ ni òbí ló ti máa fà á ṣẹ̀kẹ́, wàá gbọ́ gbáà. Bọ̀ eléyìí ń sìn, ṣé o understand mi? Ṣé o understand mi? D1419 náà ń pè lè.
D419.
D419 náà ń pè lè.
D419.
Yeah! So bó ṣe máa ṣe rè, wàá ti pé nǹkan tí mo kọ́ ìfarabalẹ̀ tí mo fẹ́ pa mb ni. So nǹkan tí mo fẹ́ ṣe ń sìn pé wàá rí pé bó ṣe wà yìí lẹ́ẹ̀kan mo sọ pé kò ṣe pistol ẹ̀ kò bend ẹ̀ báyìí. Eléyìí ń sìn wàá rí pé òyìnbó ti ṣe ibi ló máa wò sọ pé lè bend. You understand? So tó bá wo bí ibi ní ìsàlẹ̀, wàá fi target ọ̀tá ẹ̀, wàá kàn dá lóhùn ní erúfẹ́ erúpẹ̀ fẹ́rúpẹ̀. So for the fact pé ṣe yẹn lẹ́ẹ̀kan now, ó yá, mo fẹ́ kó wá jù trigger rẹ̀. Eléyìí ni kò ibi ló ti pay ẹ jù. Irọ́ wọn ń ṣe báyìí, wọ́n máa gbé sókè ni, wàá wá fi pa ojú kan, wàá fi ojú kan ṣe. Ṣó ti yí ẹ? Wàá sáìtì bí orí ẹ̀yẹn pẹ̀lú rùngbọ̀n yẹn. Ó yá, dá kínní yẹn lóhùn. Ó yá, go, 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 go! Zoro! Wàá ṣe lọ́wọ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. That is the situation. But any time bá fẹ́ yìnbọn, bó tẹ̀ fẹ́ ṣe báyìí lásán, make sure kò ṣe báyìí. Bí o ṣe báyìí tó máa ṣe báyìí. Guys, for the project we have today, filling station is our hit. Immediately our target drives in. You follow. You strike. You, owó ni kò gbé. Ìwọ, be at alert. Èmi, mo ti wà nù steering. Gbàgbà, gbà. Ìjà fún ẹ̀dẹ̀wọ̀nú mọ́tò mi. No dulling. We have just 2 minutes 30 seconds for the heat. Do you understand?
Yes, boss.
Cleared.
Yes, boss.
Movement, no dulling.
Fuck that shit! Fuck that shit! Anybody, take it! Where's the money? Where's the money? Remove it! Go inside! Fast! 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 Ronaldo, take the key! Where's the money?
Kí ni problem? Kí ni ìṣòro ẹ̀ sí? Kí ló tún fẹ́ báyìí?
I want money now. Money though. I want to go out with my friends tomorrow. Wọ́n kò fẹ́ jáde, kókó ṣeré jáde.
Bí èlò lọ ní ti? Àti pé pàápàá, ṣé bí mo ti sọ fún yín pé kò yí dá jáde tó bá fẹ́ jáde?
Oh, Daddy, àwọn èèyàn lè tẹ̀lé wa jáde o. Ẹ̀ ń pè mí àtàwọn ọ̀rẹ́ mi ni. Ah, no.
It's either kó jẹ́ kíkan náà wọn boys mi kó tẹ̀lé ẹ, or kó má kó nù lé.
Daddy.
You guys, anytime tó bá fẹ́ kó nù lé, ẹ make sure pé ìkan nínú yín tẹ̀lé.
Yes, boss. Hey, tuale, yes, boss.
Ẹ ti gbọ́?
Àṣẹ ló bá wà pa bàbá.
Ó mọ bí mo ṣe jẹ́ nílùú yìí náà. Mi ò dẹ̀ ní fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí, kó ṣẹlẹ̀ sí ẹ àbí kó ṣẹlẹ̀ sí kejì ẹ. Ẹ̀yin méjì tó ẹ tẹ́tẹ́ wà lọ́wọ́ mi nìyẹn.
Daddy, kòkò lè ṣe báyìí.
Shut, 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 shut that your little mouth. So mi ò lè sọ nǹkan fún ẹ kó dẹ̀ ṣe. Are you stupid? Ah. Mo sọ pé tó bá fẹ́ jáde, ipe kò jẹ́ kíkan náà boys mi máa tẹ̀lé ẹ. Ojú lalákàn fi ń ṣọ́rí náà. Ojú lalákàn fi ń ṣọ́rí. What's the problem with you? I know what to do. I know what to do. Hey, no problem. Ìyẹ́ ẹ lójú. Èmi náà dẹ̀ fojú ẹ rí. Hello. Don't tell me that. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Hey, look here. Eyín tájá fi ń bọ́mọ ẹ̀ ṣeré, òun náà ló máa fi ń gé jẹ o. Ọjà mi ò gbọ́dọ̀ dín. 1 kilo ló gbà kúrò níbí, 1 kilo. Kọ́kọ́rọ́ kan. So tó bá padà bọ̀, owó mi gbọ́dọ̀ pé S S. Wàá mọ̀ mí, ó kàn rí mi ni ò mọ̀ mí. O máa rí the other side of me. Wọ́n jẹ́ kọjá mi máa pè. Kó lórí fóònù fún mi, idiot. Hey, look here. Tí Sam bá fi wá síbí, tówó mi bá di ₦1, ẹ bá mi tì mọ́ toilet.
Pa pa bàbá àṣẹ tí wọn dá mọ̀ tuale kábàtà olórí oko nọ́mbà 1 ẹ ìjọba tún sí lára tó bá ti dé ọjà òní pékè bàbá ọ̀bìrì ọ̀bí yàrá rẹ̀ èsìsì òkè ràn bàbá ọlọ́ bàbá
bẹ́ẹ̀ ṣe ó ti rí bẹ́ẹ̀. Ta scale kó tó kù ń bì, ó wá sọ pé ọjà ti tèmi ò pé.
Ah, níbo bàbá ń bínú, bàbá lè fẹ́.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Go, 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 go! I said go away! Go, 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 go!
Bọ́ọ̀sì, kí ló ṣẹlẹ̀ báyìí?
Get up! Get down! Get down! Get down! Get! Get! Ṣèbéyàn ní yẹ jíjẹ jáde sí mi, mo ti mọ̀ pé ń bọ̀. Ẹ bọ́ síta tì mí.
Alágbára ò sì rọra rìn láyé o. Sára ò sì rọra mọ́.
Fucking bastard. Get the baby for me! I'm fucking idiot!
Scorpion, gbogbo ẹni tó pa Scorpion tó jẹ́ aláṣọ dúdú, máa rí i pé gbogbo yín ní máa pa. Tí ò ní kú ẹyọ kan.
Láti wo?
Orúkọ mi ni Zara láti ọ̀dọ̀ Scorpion.
Látọ̀dọ̀ Scorpion.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi dáadáa sí ní Scorpion. Scorpion.
Bàbá.
Iṣẹ́ tó ń rán òkò ti jẹ́ fẹ́yẹ. Ìtọ́ ọ̀rán ọ̀fà mi mo ti bọ́ jẹ́ fámọ̀tẹ́kùn. Gbogbo iṣẹ́ rẹ pátápátá ni mo ti ṣe tí ò kù síbi kankan. Èmi ò dégbódewé ò débi ìjàdẹkùn. Mo pẹ́ lógun títí mo dé fún ìbọn. Bí n bá sọ pé iná ń jó lórí omi pé ń lọ rí kérú ẹ̀ wá. Lẹ́yìn ìgbà tí mo ti á parí gbogbo iṣẹ́ sí ọlá pátápátá, èèwọ̀ kan ṣoṣo tí mo fẹ́ kó mú sàlóògùn rẹ o.
Mo gbọ́ yín bàbá.
Njọ́ méke bá mulẹ̀ kì í mọ̀. Njọ́ bá dalẹ̀ ni ó tó mọ̀rọ̀ ṣẹ́ tí ilẹ̀ fi hàn ṣe o. Ó ti dìwọ̀ fún ọ látòní lọ. Tó bá tàkókò tó ti múra tán pọ̀ ń lọ ṣiṣẹ́ rẹ tó ń ṣe. Ìwọ̀ mẹ́ta kan bẹ tí wọ́n kà fún ọ gbọ́dọ̀ dédìí ẹ̀.
Mo gbọ́ yín bàbá.
Bọ́ ọ bá dédìí ẹ̀ ìlérò sùngì. Ọ gbọ́dọ̀ jẹ yín àbọ̀. Odidi ẹyin lọ gbọ́dọ̀ máa jẹ. Ọ gbọ́dọ̀ bá yàn pẹ́yìn jẹ. Ọ gbọ́dọ̀ lájọṣepọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ kankan. Tó bá tásìkò tó lo oko iṣẹ́ rẹ̀. Ìkẹta ni wípé ọ gbọ́dọ̀ súfèé. Tó bá dì hámọ́ra tán tó ń lọ, ọ gbọ́dọ̀ súfèé o. Ọ gbọ́dọ̀ súfèé. Ọ gbọ́dọ̀ bóbẹ́ẹ̀ lájọṣepọ̀. O sì gbọ́dọ̀ jẹ yín àbọ̀. Èèwọ̀ ni Scorpion jẹ. Tí ì bá ṣe èèwọ̀ tí Scorpion jẹ, apá wọn ni wọ́n ìkagi oko, apá àtẹlẹsẹ̀ kì í kálẹ̀, ògùnmọ̀ ní gbákú òrókò, ògìrò ní gbákú ẹ̀mí. Àmọ́ ṣé kò wá sí?
Bàbá, mo fẹ́ di alágbára. Mo fẹ́ ní agbára ju Scorpion lọ. Mo fẹ́ kẹ́ sọ mí di igi àràbà tí pa yìí ò lè ká.
Bó kú jẹ́ pé bí wọ́n bá ti gbé bẹ́ẹ̀ wéléwé tí irú ààyè tó bá lọ́mọ oyè lóye tí wù. Wọ́n mọ Scorpion náà ni ọ. Àmọ́ obìnrin àtẹ̀yìntọ̀ mọ̀ ní ọ.
Gbé gbogbo ẹnu sàn. Wo tó bá jẹ́ eré tí mò ń bẹ́ẹ̀ ṣe, yà jẹ́ kó mọ̀ ń bẹ̀ o. Ó mọ̀ mí, ó mọ̀ mí lánàá kó tó lè ní o. Ó dẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe. Èmi gangan tí mo wà nínú ilé ara mi tí mò ń dẹ́rù bara mi. Ṣé o mọ̀ mi ni? Ajígòdù ló ń bẹ̀ sọ̀rọ̀. Sọ́jà tí ọ̀ṣọ́ àbá gbogbo ẹnu ẹ sọ̀hún. Ah, àbọ̀dẹ̀ lílé yìí. You are very stupid for telling me that. Ah, so mo ti wá di ẹni ìwọ́lẹ̀ níwájú yín. Èmi ògògó sùn. Ọ ṣe bí mo ti kú. Ìgan ọmọdé ọmọ afígèlè jà. Màá pẹ́, màá pa gbogbo wọn ẹ. Màá pa ọmọ lẹ́yìn, màá pa àgbàlagbà lẹ́yìn, màá pa ìyàwó ẹ̀, màá pa gbogbo wọn ẹ. Who are you? Sorry, kókó lórí fóònù fún mi. Ẹ yes.
Yes, boss.
Ẹ pa Richard kí lọ́la tó mọ̀. Kí ni gbogbo rádaràda? Èmi.
Alọ́lágadé fáwọn ní ajẹgbọ́dọ̀ dàgbà. Àìsàtì kan lọ́pàá ànífọwọ́ àgàmọ́lágẹmọ ìwòrò rẹ̀ kú eégún ògùn ní babaláwo. Njẹ́ eégún bá na babaláwo ń jọ̀nà lásán rẹ̀ gbiná. Sára ó ti kú òlóbìn lónìí o, ọ̀dọ́kùnrin. Agbára yóò ní ká ọ.
Apá ọ̀tá ò ní ká ọ. Igi burúkú kọjú gbó sunkún ló kọ ọ̀bọ òrìnà gbàgbé ló kọ tí wọ́n pe ẹ̀tù. Àràmọ̀ǹdòkò tó ti nú egbòrò bọ́n jáde lórúkọ tí wọ́n pe àyà. Òkú lẹ́lẹ́jà tá àyè kú ò ní gborí àtẹ. Apá yìí ò ní ká ọ. Apá oṣó lẹ̀ yìí ò ní ká ọ. Apá alẹ́bọ lóògùn lẹ̀ yìí ò ní ká ọ. Apá àjẹ lẹ̀ yìí ò ní ká ọ. Bọ́ ọ bá ti ń lọ báyìí kọ́ ọmọ bọ̀ re, wàyún re, wà bọ̀ re, wàyún re, wà bọ̀ re. Bólógìní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó ní. Ẹ̀yin ológìní ò ní kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá já para. Sára ó kú òlóbìn lónìí ọdọkùnrin ọdọkùnrin 13 toró ti ṣe gudugudu méje, kò ṣe yàyà mẹ́fà. Apá ọ̀tá ò ní ká ọ. Igi búkú kọjú gbó sunkún lóko tí a pè bọ òrìnà gbàgbé lóko tí wọ́n pe ẹ̀tù àràmọ̀ǹdòkò tó ti nú egbòrò bọ́ jáde lórúkọ tí wọ́n pe àyà. Òkú lẹ́lẹ́jà àtàyè kú ò ní gborí àtẹ. Bí wọ́n bá dojú bọ̀kọ́ ọkọ̀ ọmọ gbọ̀dànù, èmi ni mo sọ bẹ́ẹ̀. Alábàálọ́lá sí aláṣẹ sọ̀rọ̀ àbátálágẹmọ bá dá lóṣù kì í gbà. Eégún òní yé jẹun yàmà kókó ní kékeré rẹ̀ ọmọ rẹ̀ tó ní tolúwo fún ẹ̀ ní kejì gbọ̀nà. Àbámọ́dá kan ò ní dá ti ọmọ sẹ̀, ọ̀sẹ̀ tura ò sì ní dá ti ọmọ gbà. Wo ọ̀yá yìnbọn ìsọ̀rọ̀ gbogbo tó o bá rí bẹ́ẹ̀ yìnbọn yìnbọn.
Sọ̀rọ̀. Zara. Àyíká odò kòtò, àyíká odò kòtò, àyíká odò kòtò, àyíká ọlọ́kì bọ́lá kòtò, àyíká odò kòtò, àyíká odò kòtò.
Ṣé gbogbo yẹn bọ́lẹ̀ jàre gbogbo bọ́lẹ̀ ṣé abẹ ṣe ń gbà lóko? Ayé fẹ́ bàjẹ́ ní ọdún ga sí wa.
Ẹ̀rù tún ká tú ọ nílẹ̀ jọ.
Kò dẹ̀ ní tí a bá wọn tó bá mi wẹ̀ dàgbà tó ti yá wèrè ni. Àwọn máa ṣe bí ẹgbẹ́ tó wà lẹ́yìn ẹ̀.
Níbo lẹ ti rí pákó tẹ fi wá lẹ̀ mọ́?
Irú eré wo nìyẹn wàá là kó pákó dání? Ẹ̀dá ọ̀bọ ìlóhùn náà. Move it, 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 move it.
Ẹ mú ẹ kì ẹranko bí ò rẹ̀ kì í ṣe irú yín. Ó dọjọ́ mi lọ́jọ́ mi. Ẹ gbádùn mi tó.
Kí ló dé tó mú smọlí wá?
Yàrá jẹ alákọ̀ọ́gùn lọ́bì kan ní ká ní kò sí báyìí náà àbájọ wáyé báyìí ni.
Sóríṣẹ́ tí mo fẹ́ gbé fún yín yìí, mi ò fẹ́ fuck up Mighty o. Mi ò fẹ́ fuck up o torí pé o mọ̀ mi ò mọ tí mo lè ṣe o.
Yàrá jẹ olóòrè já irú ẹ̀. A máa lọ ṣiṣẹ́, a máa lọ, a máa bọ̀ ń tiwa. Ẹ̀tọ́ máa dí wa lọ́dọ̀ máa pàṣẹ ìdànù ni. Àti pé yàrá jẹ ṣẹlọ́ mẹ́lẹ̀ tẹ̀ ń wò yìí. Iná ni bàbá kílà burúkú ni.
Màmí, Small àti Mighty ó ti pẹ́ tán ti mọ̀ mí tí mo ti ń bá wọn ṣiṣẹ́ gidi. Ṣé bí mo ṣe wà yìí, èmi ò ń ṣe àwọn smellos job o. Clean job lèmi máa ń gbé jáde fún wọn.
Màmá, àyè wá dáa. Pípa ni wọ́n tó bá ṣe ní fuck up náà, tó bá fuck up, wọ́n máa treat fuck up wọn ni.
Fi ọkàn ẹ balẹ̀ kún ẹ, fi ọkàn ẹ balẹ̀ náà, ó tún láòdì ẹ̀ ni. Fílẹ̀ jẹ́ kó fuck up náà.
Nǹkan tó kọ́ mọ̀ náà ni.
Ó ti yẹ ṣe wá àwọn àfáwọn méjèèjì.
Dẹ́kun! Wà á tẹ́tà la ajé gbọ́, mi ní wá kú ẹ. Anyway, tó bá wà mí lọ, wọ́n fi lójú kú fọ́kọ́ wọ̀. Màá lọ, màá wọ̀ bẹ̀ lọ. Yàrá jẹ́ tiwa. Ẹ owó lè yẹ ọ̀rọ̀ ẹ lọ. Owó àjànàkú nìyẹn.
Hold on, hold on, hold on, hold on. Ọ̀rẹ́, èèyàn ni wọ́. Ìwọ ló yẹ kó máa pè ní àfúnni lóúnjẹ má wo bẹ̀. Tí díì bá wọlé, èmi náà ṣe kí ni? Mo pọ́n láńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wá mọ̀ tó ṣẹlẹ̀.
Baby, baby,
Díì kan wá lọ́wọ́ mi tó ń bọ̀.
Jẹ́ kí n gbọ́.
Tó bá wọlé, bẹ̀m̀bẹ̀ aṣọ
baby,
Bàbá àgbàlagbà.
kútùpù àrù. Wo fọkànbalẹ̀.
Ọ̀rẹ́, tó bá mọ nǹkan tí ó ń ṣe mí báyìí, inú mi ò dùn o. O observe ni. Tá a jókòó sí ibà ẹ̀ ní àtàárọ̀, mo jẹ́ mí sínú ẹyọ kan tí màá ti pa gbogbo lẹ́rẹ́.
Ó máa ń wáyé bẹ́ẹ̀ máa kọ̀ọ̀kan.
Ìwọ ò notice ni. Ọ̀rẹ́ wa yìí, Alhaji Gold, a máa ṣe business, òun nìkan a máa dá kówó, a máa dá ná, òun àtàwọn boys ẹ̀, ẹnìkan ò kí ń jẹ kí ìlú fẹ̀. Bẹ́ẹ̀ ni, ó yẹ kí àwa nǹkan ṣe sí ni o.
Bá a mú nǹkan tó mọ ilẹ̀ mi máa mú wá.
Kò sí wàhálà bàbá.
Àjáyé ni wa.
Tá bàbá ọ̀sọ́ọ́lì.
Ọ̀rẹ́ wa, a lè máa ṣiṣẹ́ fún ẹnìkan ṣe o.
Lọ fún wa, fún wọn lówó táwọn ṣe níwájú ayé kújẹ ni wa.
Mi ò lè máa ṣiṣẹ́ fún anybody ṣe rárá báyìí. In fact, ó yẹ kí àwa nǹkan ṣe sí o, ọ̀rọ̀ máa yẹn o.
A máa wá kan ṣe sí.
Ó yẹ ká wá nǹkan ṣe sí.
Ẹ ó dà bẹ́ẹ̀. Á jẹ́ pé nǹkan tó wà lọ́kàn tèmi ló wà lọ́kàn tiẹ̀ nìyẹn. Èmi náà ti ní máì tẹ́lẹ̀.
O ti rò tẹ́lẹ̀, o wá sọ fún mi.
Ok, ìwọ náà wò ó. Àwa mẹ́ta à ń ṣe business. Tí owó bá dé, Gold àtàwọn ọmọ ẹ̀ ló máa kó 90%. Kí ni 10% fẹ́ ṣe láàárín àwa méjì? We have our own life to live. We need to do something.
Àbí ká.
Má dà ṣe bẹ́ẹ̀. Já lọ sílé ẹ̀. Já mójú ajé kò ní sọ. Já ká jẹ́ kó mọ̀ wípé inú wa ò dùn. A ò lè gbá mọ́.
Alhaji Gold, wo tí a bá sọ̀rọ̀, a kò fẹ́ sọ̀rọ̀ ni o. A kàn ṣiṣẹ́ àrówó, kí ló ṣẹlẹ̀? Ìwọ àtàwọn tí boys ẹ̀ kàn ń ṣiṣẹ́ fún yín ni, ẹ kàn dánáwó. Ọ̀rẹ́, ó sọ̀rọ̀ ni.
Òótọ́ ló sọ náà. Wo Alhaji Gold, òótọ́ ló sọ. A lè sọ̀rọ̀ ká kú síbẹ̀. Kì í ṣe pé àwọn kan tá a lè ṣe o. Ọjọ́ yà kan wò mọ́ yín lára. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, á yọ kúrò. Owó là ń sọ yìí náà.
Ó rí kú bọ̀. Nígbà tó bá jówó ńkọ́. Ẹ wá! Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé gbọ́. Títí ni ló ń tì ní. Kí ni ìṣòro yín? Kí ni problem yín? Ẹ mà láyà gan. Ẹ wọnú ilé mi wá. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ lé mi lórí. Ẹ wò ó, ó dàbẹ́ ní pé ẹ fẹ́ gbóòórùn ra yín. Ẹ wò ó, ẹ má ṣe nǹkan tí Tinubu ṣe tó fi pa lórí. Ẹ má ṣe nǹkan tí Àkàlàmàgbò ṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Tẹ bá trespass kọjá àyè yín, ẹ ní délé léní léní ìyẹn. Ẹ mọ wájú ẹni tẹ wà ní. Ẹ mà láyà gan o. Lẹ́yìn ìgbà tí mo tún yín ṣe tán, ẹ wá ń jẹ owó iṣẹ́ lẹ́rí. Iṣẹ́ ìwò ni wo lórí? Èèlò ni contribution ẹ̀ sí gbogbo ẹrù tó ń jáde. Gbogbo ẹrù tó ń jáde látọ̀dọ̀ wa, èèlò ló ń fi lẹ̀? Stupid man. Èèlò ni owó ta fẹ́ pín? What's your problem? Ẹ wo, ẹ̀yin guys, tí n bá gbọ́ pẹ́kẹ́ látẹnu wọn, ẹ dà wọ́n bolẹ̀.
Bossman.
Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń rìnrìn àjò yẹn ni mo ṣàlàyé fún yín yẹn. Ṣé ẹ ti gbọ́? Àti pé ìkìlọ̀ kan ń bẹ, ṣùgbọ́n tá à ń sọ yìí, ó ní agídí gan. Ó lágídí o. Ó lágídí o. Wàhálà kí ló ṣẹlẹ̀?
Mo sin agídí yẹn dànù ni. Oní agídí lójú bọ̀.
Wetin you even dey talk for mouth sef? Stop it. Just stop that shit. Kí ló bí gbà pé ọ̀kan lágídí lójú bọ̀n? Ah, sórí àwa tó we are professional killers. This is what we do for a living. Tá a lè máa fi lé àwọn wa lọ́wọ́. Ṣó yẹ tí a bá ti sọ̀rọ̀ pé ìbọn wà nílẹ̀, má máa sọ pé ọ̀kan ní agídí mọ́. Ṣé kò ní mo sọ ẹ ti yẹ báyẹn? That is it.
Adémi lówó lọ́wọ́ lóòótọ́, ṣùgbọ́n èmi ọmọ ẹ̀ ní oògùn níwájú èmi Zara. Èmi Zara kílà ní ẹnìkan sọ pé ó ní agídí. Ní ọjọ́ náà, tí ìyá mi bá jáde nítorí owó, màá yìnbọn pa ni.
Torí owó yẹn mo wà bí o. Ṣé ẹ ti gbọ́? Tẹ bá jòun gbé, ẹ má jòun gbé o. Ṣé ẹ ti gbọ́? Kọ́ tí mo máa sọ.
Ẹ̀yin guys, movement. Ẹ fèmí sílẹ̀, bàbá yín níbẹ̀.
Small. Small. Small baby.
Láti bọ̀ síbò. Ẹ rí i pé ẹ gọ̀. Èmi lẹ wá ká mọ́lé. Tẹ́ ẹ bá gbúrò mi, ṣé ẹ mọ̀ mi ni? Tẹ́ ẹ bá mọ̀ mi, ṣé ẹ gbúrò mi ni?
Táǹtà lọ ni.
Ẹ wá gbójú ẹ gbáyà. Ẹ wọlé tọ̀ kìnìún wá. Màá wá jẹ́ kí gbogbo yín pátápátá. Màá jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń jẹ́ kádìí ẹ tọ̀.
Stay bọ́bọ́.
Abi na waste this one, abi I no get time o.
Bọ́bọ́ ẹjọ́ ń pọ̀ o. Ọ̀gbẹ́ni tí wọ́n bá pa àwọn máa pa ẹ o. Bó bá kúkú bọ̀n wá kúkú ọwọ́ o.
Ọlọ́run, alẹ́ máa wé mọ́ra náà máa dún ẹ 100.
Màá wá jẹ́ kí gbogbo yín mọ̀ wípé ikú ti wọlé tọ̀ yín wá. Mi ò fẹ́ kẹ́ kúkú kankan ni. Ẹ wá ń sáré ikú. Ó yá, ẹ dàbọn wọ yín lẹ̀.
Àwọn ẹgbẹ́ mi á jókòó.
No, don't really. Olùjọ́ kó fẹ́ ṣe alálejò nìyẹn.
Ó yá, ẹjọ́ jọ ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ó fẹ́ ṣayé fún wa.
Èmi á jókòó.
Ẹ tẹ́ àdàbà jókòó yẹn náà ní kó má kú.
Àbí ajé kò ṣe bí ara ṣe máa jù.
Ó wá dáṣọ wọlé.
Àwọn tó tún ṣe wà yìí.
Tí àdàbà jókòó yẹn ní kó má kú.
Wọ́n ṣe wà wọ́n tún gẹ́ tiwa ní kan tá a máa mú.
Àti jókòó sí àdìyẹ.
Àìjókòó yá ṣe ẹ̀.
Àyè ṣe tó ṣe máa mú.
Ṣe
Kí ló wà nù ẹ̀?
Ó ti dáa. Kò sí problem.
Ara ẹ fẹ́ ṣe wá lálejò.
Àánú àwọn òbí yín wá ṣe mí nítorí pé ẹ ní kú òǹbí láàyè. Mo fi ń dá yín lójú wípé lénìí lénìí lẹ máa jẹlẹ̀.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o.
Ta ni wọ́?
Ó máa gbìyànjú o.
Láti bo síbo.
Bó ṣe ṣe àwọn ọmọ mi. Ó yẹ dìde.
Tanforí
Ogún ọdún kìkì sẹ̀ fi sáré. Ẹkú wájú ló máa ń kí àtàpàkò. Ó pàdé mi Zara lẹ́nu, ó pàdé ikú o. Ó pàdé mi Zara kílà lẹ́nu, ó pàdé àrùn. Wòkè kó wọlé. Lónìí ní ọjọ́ kú rẹ̀.
Wọ́n náà máa ta lọ́ra. Ta ló gúnyán fún ẹ tó ní tọ́bẹ̀ òṣòro? Ta ló rú ẹ lágbára? Ó máa gbójú gbóyà o. Ó wá ká èmi Alhaji Gold mọ́nú ilé. O ò gbọ́rọ̀ mi ni? Àbí tó o bá tẹ̀ mọ́ mi, ṣé o ò gbọ́rọ̀ mi? Nǹkan tí adìẹ fi ń ṣu tí kì í tọ̀, wàá jẹ́ kó rí lé. Sórí gbogbo àwọn tó pè lọ́mọ yìí, kò sí kankan ní tó máa kúrò níbí láàyè.
Ẹjọ́ yìí pọ̀ sára já papọ̀ èyí dànù jàre.
Àyè wa gbà kó sáyè náà.
Ẹ bu ẹ̀fí sílẹ̀. Ń tó fi pàrọ̀ wọn wà. Ó lọ́kùnrin sílẹ̀.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o. Zara, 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 Zara. Tanforí bẹ́ẹ̀.
Oh, okay. Sorry, excuse me. Oh. Yeah, hello ọ̀rẹ́. Báwo ni? Ìwọ ni mò ń dúró dè látàárọ̀. Ẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló wí? Are you kidding me? Alhaji Gold kú. Nígbà wo nìyẹn? Ah. Okay, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Níbo nìyẹn?
Sir, you called me now.
Who be that? Olówó bá so, ó yẹ ká ṣe sọ́rí. Olóṣì bá so, ó yẹ ká gbà lẹ́nu. Ká lólòṣì oníjẹkújẹ olóúnjẹ ìyá rẹ̀. Mo bọ̀ ẹni sùúrù. Yé! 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 Yé!
Zara! Zara killer! Tó bá bí baba ńlá kú baba rere jáde síta, máa jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ lónìí ló máa ráyé mọ́. Níbikíbi tó bá wà, máa jẹ́ kó mọ̀ wípé eṣinṣin òkèrè rẹ̀ bàbá ẹ̀ láyéláyé. Bẹ́ẹ̀ ni kò sí bó ṣe máa burú fún òkú ọ̀run tó máa ní kára yé wá gbóhùn. Èmi ni èmi Big Sam. Ooo, lónìí ló máa ráyé mọ́. Àwọn baba ńlá kú baba rere wọn ò bí wọn re, mo pa ó dànù mélòó lára wọn. Máa jẹ́ kó mọ̀ wípé àyíká odò kì í podó, bẹ́ẹ̀ ni àyíká ọ̀nà kì í pọlọ. Bá a bá yóò títí tí a máa jọ ọrùn ẹ̀ síbì kan ni.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o.
Yẹ máa gbẹ́jà. Ẹ ìwọ lè gẹ̀ tí a bì.
Zara, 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 Zara. Tanforí bẹ́ẹ̀.
Wà á dẹ̀ bẹ́ mi náà bẹ̀.
Ẹ̀ẹ́n, ó ṣùọ̀ fún yín.
Ọlọ́run mo try. Ọlọ́run. Ṣe báyìí.
Gbogbo eré ni mo fẹ́ ṣe fún yín báyìí tẹ́ ẹ bá mọ̀. Ẹ́n, ó ti pẹ́ tẹ́ ẹ ti ń wà ní.
Ó ga o.
Bàbá ẹ̀.
Àtẹ̀tún fi wọlé òtẹ́ rí wa. Mo ti kọjá ayé òun ló wà bí. Àrùn gédé mẹ́ta fi wọlé o, mọ́ pa wọlé.
Kí ni?
Olórí burúkú ni ẹ o. Ó ti jẹ nǹkan yóò.
Ayé mi.
Lẹ́tùn káwọ́ sórí, ayé ò ti bàjẹ́, ó ṣẹ̀ máa bàjẹ́ ni.
Bó tẹ ẹ̀yà wà, ó Ìsára kílà, ikú tó ń pani lóòjọ́, àlejò tó ń jọ nílé lọ, tó bá wá kí ẹ,
Mo rí wọn.
Kò sórí ìdùnnú, orí ìbànújẹ́ ló máa kọ nínú ilé tó bá ti lọ kíyàn. Bàtà ọ̀fọ̀ ló máa ń bọ́ sẹ́nu ọ̀nà ọ̀rùn wọn. Òun ló wọlé wá kí ẹ yìí, ò wá rí ó ṣàlejò gbà lẹ́nu.
Ó yá wèrè gan o.
Mo dẹ̀ sọ ọ́. Mi ì dẹ̀ kí n gbé nǹkan kékeré báyìí tẹ́lẹ̀ o. Ọlọ́run kan lálábàá tí màmá rẹ̀ rọ̀bù máa ń bù, kí ló sùn mí débi lẹ́dẹ̀ torí Ọlọ́run. Ìyá, kí ló sún mi sọmọ ilé mi?
Ìyẹn ló máa yẹ ẹ̀ta lé ní báyìí sìn. Ó ti gbé orí di Saoty.
Ó ta pa òbí wọn ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Alhaji Ayo Mark àbí kí ló ń pè orúkọ ẹ̀?
Ayo Mark ni.
Tó o bá mọ ẹni o ṣàgbóòrùn erin.
Mo gbọ́.
Èmi Zarakila ló wọlé tó ẹ̀ lónìí o.
Èmi padà bá mi báyìí.
Owó tó wà nílé nǹkan.
Ìyá mi, Ọlọ́run ṣe owó yẹn bí mo ṣe gbà báyìí lé ní báyìí. Mo gbé lọ sí báǹkì ní owó yẹn pọ̀ ju owó tí mo lè gbé wálé lọ. Mi ì lè gbà tó yẹn wálé.
Ẹgbẹ́ mi dákẹ́jàre, owó wo lẹ gbé lọ sí báǹkì? Ẹ̀yin tèmi, owó wà ní wardrobe, ẹja lọ.
Ọ̀rẹ́ rẹ̀ tó bá parọ́, kí ló máa ṣe?
Ẹ̀yin ṣọlẹ̀ ọ̀rẹ́ mi.
Ayọ́ máa Olè ní ẹ̀nà. O tún wí wa yóò tún parọ́ fún wa. Ṣé o mọ̀ wáyọ̀ tó wá bẹ̀ ní àlejò ni? Ó mọ̀.
Ọ̀dà wà láì ní ìparọ́.
Kò yàtọ̀ sí kò gba nábì, kò gba àlejò Jésù àtànábì.
Gbàlejò òkú ni nà. Ikú ló wá kí ẹ.
Àsàrà ìlú wọlé.
Fún mi last chance.
Àlejò àsàrà ìlú ló gbà yẹn.
Ẹni jèrè tí wọ́n ti mọ̀ tó parọ́ fún wa.
Bombo class.
Mo kọ́ mi náà mi wúlò.
Má jẹ́ ká má mú fún ìjọba máa Ọlọ́run.
Bá ti pawó díẹ̀ báyìí ní kò gbólóṣó mi kò lọ gbádùn ló máa wà lórí.
Àìní ọ̀nà sọ̀rọ̀ wọn lọ́dún ọmọ tó bá iṣẹ́ déédéé.
Jẹ́ kó náà sì
Ebi tí wọ́n lè yí ti ń gba atẹ́gùn lélẹ̀.
Ẹ àbá ọ̀gá yín kọ́.
Ṣé irú style wo ti gbé wọlé?
Wọ́n ṣáàjọ wà mọ́ ni ìwé ò lè tún gbé dé yìí. Ee, kò jẹ́ pé àjọ wà mọ́.
Àlàyé àkọ́jú bóyá sọ yẹn, ọ̀gá yẹn gan làwọn ní ìdá wáyé báyìí wá ṣe é lóńtọ́ o. Ẹ̀yẹ kó pọ̀ létí yín kó máa dún nísàlẹ̀ ọkàn yín. Ẹ kọ̀ ọ̀gá yín jáde ká máa lọ.
Bá Kẹ́hìndé má bínú. Ẹ kí ló tó mú Kẹ́hìndé wá tó sọ fún mi?
Ó gàn, ó ponú gan. Ó jọ Kẹ́hìndé mi àdúrà pé.
Ẹ bóyá sọ ẹ̀ òótọ́ ni. Ẹ̀ẹ́dọ́gbọ́n kan ló ń sọ. Ṣé èmi jẹ́ Kẹ́hìndé àbọ̀ oúnjẹ táyé tèmi? Inú street láti pàdé ara wa náà. Ẹ̀gbọ́n ẹ̀yà kó yẹ yín gan.
Àṣé àwọn rárá tó ti ní sáìtì.
Òun náà ní fẹ́ béèrè. Ṣé street kan wà tó yẹ kí bẹ́ẹ̀ lẹ́yìn máa ń gbé ẹ̀yìn rè báyìí?
Wà àlàyé.
Your blood is gonna dry.
Mo kò sọ̀rọ̀.
Mọ́lí. Lẹ́nu ilé mi Zarakila ló ti ń pariwo báyìí.
Wá.
Mighty, ó tún mú lọ́wọ́ yìí. Ṣé bẹ́ẹ̀ bí Ghana must go gbowó lọ ń bí ni?
Ẹ wá yàlájẹ, àwọn òpè Ghana must go wá o, àyè òbí Ghana must go gbowó lọ mọ́ o. Àwọn nídìí kó dún kankan àti retí láti yọ ìgò dùn náà, àlàjì ààrẹ ní tìǹà.
Ṣé kò yẹ Smọ́lí kó fọkàn balẹ̀ máa rà láti.
Wà àlàyé ó ti pẹ́ jù náà, ó ti pẹ́ jù náà.
Fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
Oya nígbà mi.
Kò bá rárá láti jọ owó ṣe bára ó ṣe bára bàlá.
Wọ́n gbé gbà tí ó dà kó ti jà rè ló lè pe nígbà ẹ̀sìn bá yọ bàtà tiẹ̀. Ó dà kó lórí burúkú náà méjèèjì. Ẹ tó má ga jù ayé.
Ẹ ṣáàbọ̀ ti ṣe àdúrà kan sí ẹ ti yà.
Àwọn wèrè. Àwọn amúra yín táyé kọ́ yẹn wá ń ṣiṣẹ́ kan náà. Àwọn ta sáà ló fún yà yín ṣáǹsì.
Àwọn
Like you
Màá ti mú yà yín sọ́wọ́.
Smọ́lí, Smọ́lí.
Àwọn wèrè wọ̀ yẹn.
Mama, how do you
Àti wọn bá ṣe pẹ̀lú àwọn ọmọdé ìdúró wọn ló wá bí o.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o. Zara, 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 oh, Zara, hey, Zara, oh, Zara, hey, Zara. Bẹ̀rù wọlé dé o. Zara, oh, Zara, Zara, oh, Zara, hey, Zara, oh, Zara, hey, Zara, oh, Zara, hey. Tá ń forí bẹ́ẹ̀. Kí n tó bínú, kí n tó kálá jẹ́ parẹ́. My name is Zara. I am Zara, oh. Zara, oh. Zara, oh. Zara killer. Kọ́mọ forí bẹ́ẹ̀ mọ́. Zara, yẹ forí bẹ́ẹ̀. Zara killer o. Talamana, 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 tẹlẹgbẹ́ náà wojú ẹkùn láyé o. Mọ́nítà wà Ọmọ náà o tí yóò fi inú fi dọ̀jọ́ ṣẹ́ o. Ọmọ yẹrí ẹ òkò ń bọ̀. Nbẹ́ ni ọkọ̀ bá gbà kọ́ ló máa bá wọn mú nọ́mbà o. Zara ẹ yàgò lọ́nà tí Zara bá ń bọ̀ o. Kà ń forí bẹ́ẹ̀. Ló ṣe falafolo. Kí n tó bínú kí n tó kálá jẹ́ parẹ́. Kóra bí so. Zara, I am Zara o. Zara o. Zara o. Zara kìlọ̀. Ọmọ forí bẹ́ẹ̀ mọ́. Zara yẹ forí bẹ́ẹ̀. Zara kìlọ̀ o. Zara o. Zara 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 Zara. Ọmọ òní àlè. Zara kìlọ̀. Zara o. Zara Zara o.
My phone, my phone, my phone. Oh, damn!
Zara o. Zara Zara o. Zara.
Talele, ẹ̀gbọ́n mi, ẹlẹ́gbọ́n mi. Surprise, surprise. Wow. Kí lẹ sọ? Are you serious? Wow! Ẹ̀gbọ́n mi, seriously, you're coming home? Oh, I can't wait to see you. Oh, mo ti miss you gan. Oh no, I swear I can't just wait to see you. Ah, ẹ wo láti gbà tí dáàdì ti kú, èmi nìkan mò ń gbélé. Ah, ẹ mọ àwọn guards wọn yẹn, wàhálà wọn ti pọ̀ jù, wọn ò kí ń fún mi free movement. Torí ẹ̀ mo lè wait láti rí. Wọ́n ti máa lè chill out, a máa lè jáde. Èmi nìkan, mo wà bored like seriously. Ẹ̀gbọ́n mi, ẹ má worry. Next week ẹ máa pick ní airport. Trust me now. Máa dish gbogbo oúnjẹ tẹ African food tí máa dish fún yín. Ah. Okay, brother, you know I love you. I love you so much. Can't wait to see you. Love you. Mwah. Okay. All right.
Hi, beautiful. Yeah, I'm so sorry to disturb you right now.
Okay.
I just want to ask, do you know that guy that just left here? That short guy?
No, I don't know him.
That short guy that just left. You don't know him?
Ah! Àlùbáríkà! Bàbá!
Báwo?
Ẹ rà sà.
Ọjọ́ mẹ́ta. Ṣé mo ọmọ kékeré kan tó bọ́ síta sí láti bí?
Tó jáde sìn. Ah! Ìjà wá ìjà òsì always guide. Smọ́lí lẹ̀ dárúkọ yẹn, anáwó bí ẹni tẹ wó.
Smọ́lí.
Smọ́lí ó kéré lójú, ó dàgbà síkùn. Àgbàlá mọ̀lẹ́ sọ ẹ̀rọ ọ̀rùn mi ni. Iṣẹ́ Smọ́lí ni ó yè. Bó ṣe wọlé bó ṣe jáde àlá. Ah! Wọ́!
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Gbé kìíní yẹn sílẹ̀ lọ́kọ̀ wa.
Bàbá aláìlá lẹ bèrè yẹn.
Sorry, wá.
Èèyàn tí a tó pẹ́rù fáwọn ẹ̀rí ó pọ̀ ó pọ̀ Smọ́lí. Àbá tẹ́ fún wọn lówó yìí.
And the reason why tí a ṣe ní lo cup lẹ́nu ni pé love èmi gangan la máa celebrate nǹkan tó pè ní love lágbàáyé. So tí ẹ̀yin bá ti ń gé eléyìí gé, everybody gé, a máa jọ máa gé ni.
Gé kí n gé náà pè yẹn.
Ìyẹn ló tún wá pè ní pé kọ̀sẹ́kọ̀sẹ́.
Kọ̀sẹ́.
Láì ṣe pé ní Valentine.
Bernardo.
Ohun gbogbo náà pè ní gé kí n gé oṣù ọ̀rọ̀ ọba.
Má lọ gé jù mí lọ.
Dàpọ̀ lọ kó dáìsì wà ká wá ta tẹ́tẹ́.
Yàrá yẹ bó ṣe jẹ́ omi lánàá tó lọ fún gbólóṣó nìyẹn.
À á ṣe ní wọ̀.
Àti làwọn afẹ́. Gé Oṣù ọ̀rọ̀ ọba.
Bernardo.
Má lọ gé jù mí lọ.
Share make I share.
Ah, filẹ̀ Zara, èèyàn kan tó pé jọmọ, mo ká sókè o, 100 100.
Ó yá Zara. Mi ò gara o, ATM Ọlọ́run ó gbọ́ lẹ́yìn ìyálà ìyá ìyálà ìyá ló tún kàn máa mi ò gara o, àdìmẹ́ ló yà o.
Ẹ̀yin guys, ṣe rí operation tá à ń lọ fún lọ́la, mo fẹ́ kẹ́ wà tàlàtì, mo fẹ́ kẹ́ gbẹ́radì, torí pé ọjọ́ yé mi pé ọjọ́ máa pọ̀ nbẹ̀.
Wọ́n pọ́gọ́rùn-ún, àwọn ò lè fọ́ fún wọn.
Ọmọọba òkú ìyá wọn ni.
Àwọn náà wá sí.
Iná ni mí, mi ò mójú ẹni tó dáa.
100 100 àti ìbọn.
Red dog ńkọ́?
Màmá, mo rò ẹ̀ lẹ́ ránṣẹ́ ni, ẹni kó lọ gba lẹ́bù yẹn wá.
Ẹ máa ṣe fàájì yín lọ.
Tẹ́ ẹ bá gbọ́ pé ọ̀dọ́gì ti ṣàgbèrè lọ o.
Ṣé sọ tó bá dé?
Ọ̀dọ́gì ti ṣàgbèrè
Ó ṣe máa sọ
Red dog sọ tó bá dé.
Má sọ fún ìyàrá jẹ.
Ṣe máa sọ fún ìwọ náà bẹ́ẹ̀.
Ẹ̀mí ọ̀gá.
Àmọ́tò lèmi wò yìí. Aláyé aláyé.
Ẹ má bínú pé a wá síbí láti wá disturb yín lábẹ́tẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn gangan náà ń pè ní small?
Ẹ kí ló dé, kí ló fẹ́?
Bàbá aláyé nìyẹn. Ẹ̀yẹ méjì ò kì í jáṣà.
Anyway, orúkọ mi ni Detective Raji Shakirudeen.
Olúwa mi, mo tọ̀ fẹ́ kó fẹ́ pèrè ẹ̀ ní Rájí Fáṣọlá ni mo rò pé gómìnà wa lẹ́kọ̀ọ́ gbà kan rè.
A ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀, ẹ kí ló dé?
Ṣé pé tí ń gbórúkọ yẹn ti pẹ́ tí máa gbọ́?
Anyway, a kàn ní àwọn ọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́ kan láti bá ẹ sọ.
Ẹ máa sọ.
No, kò ń ṣe bí.
Èmi.
Ẹ wá àlàyé, kí ló dé? Eléyìí ò lọ bì kan o. Ẹ̀wà èkó lè kó ń gbé èkó kú omi kan. Eléyìí ò tẹ̀lé yìí lọ bì kan o, olúwa tèmi ò lọ.
Má fọ, má fọ. Fọ ló fọ, ló fọ, ló fọ. Bọ̀ wàhálà kan wá wà o.
Níbo?
Ìgbé ò ní fà kíkà wọn máa tẹ̀lé.
Ta ni Mr. Ìgbín, ta ni Mr. Ìkarahun?
Èmi ni ìgbín, òun
Nǹkan kan òun lèmi. Olúwa mi ò parọ́, òun lè gbé èmi nìkan kan.
Ìyẹn ń ṣe problem, ẹ lè tẹ̀lé wọn.
Àlàyé bọ ẹ àlàyé bọ́dà, ṣé mo follow them ni?
Ló fọ, ló fọ, ló fọ ló. Ẹ síwájú gbà ẹ.
Bàbá, mo follow them. Are you talk am o?
Ẹ síwájú.
Àwa máa di lé mú kò sọ̀rọ̀. Kò gbọ́kẹ̀ kékeré bí ń tin.
Bàbá máa dé láyọ̀.
Máa bọ̀ wá bá àbá yìí ṣeré bí kí
Ìwọ́n tó bàbá.
Àwọn ti kọjá ìyàwó òbí fọ́fọ́jọ́. Ẹ bá tó jẹ káàbọ̀ àwọn àlè. Ẹ jẹ́ ká ṣeré fún yín.
Smọ́lí. Bọ́lá kọjá bá mi nílé.
Ẹgbẹ́ mi ò lákẹ́jọ́. Ìwọ sára ìwọ jẹ́jú tèmi. Ó dà kó mọ̀ mi ṣá ọjọ́. Aláìdẹ̀fà mú yẹn ó yà wèrè gan o. Ó lè tẹ̀lé píọ́n píọ́n ní sísísí báyìí.
Zara, ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan tó lóhùn.
Sarah, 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 Sarah. Ah!
Smọ́lí. Èmi Zara kílà ló fẹ́ gbàbọ̀dé fún.
Hello? Hello. Báwo ni? Mo wà náà ń bolo wà. Mo ti wá níbi joint tí wà tí àwọn tí mo máa ń jókòó sí yẹn wọ́dà ń bẹ̀ báyìí. Oh, okay. Let's go.
No guys.
Ẹ̀gbọ́n mi, big bro for life.
How are you?
High five. Ah ah, mo miss yín pọ̀.
Wà kí ló ń jẹ tó bá gbogbo ẹ̀ ló ń gbogbo ẹ̀ kẹ́ ló fresh ni.
Oúnjẹ náà ni ẹ̀gbọ́n mi jàre, mo ti miss yín jàre, kí ló tẹ̀ ṣe wálé?
Ah, èmi náà ti miss ẹ. Wo, má jẹ́ kí n wálé jàre, lé yẹn lẹ̀ for now. Ó ṣáà rí mi pé òun rí mi bá sọ̀rọ̀, that's the most important.
Àyẹn kò dàbí jàre ẹ̀gbọ́n mi, ẹ̀ bá ti wálé, mo ti miss yín gan-an.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀, àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ikú tó ń gba ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Àwọn tó pa daddy, mi ì mọ̀ bí ó ṣe wà my trail, so coming home might be dangerous for me. So that's kí mi wálé for now. The most important thing, whenever you need to talk to me, you can access me. O dẹ̀ ní ìdánwò mọ̀ ṣe sí ẹ, ẹ ti wà okay, má jẹ́ kí n wálé for now.
Ẹ̀gbọ́n mi kò dàbí jàre, mo fẹ́ kẹ́ wálé ni, kò dàbí.
Ẹ má jẹ́ kí n wálé. Gbogbo yín fresh, àwọn bọ̀bọ̀ ńkọ́?
Ẹ̀gbọ́n mi kò, ẹ̀gbọ́n báwo lẹ fún mi, ẹ̀gbọ́n
Ah, at this your age, àwọn bọ̀bọ̀ kò tí máa ṣe àfà, wọ́n ṣe wọ́n ṣe what's up, wọ́n ṣe ayé hi.
ara wo, rárá wo ṣe anything, mo ṣe kankan. Thank you.
Àbúrò mi, mo ti miss ẹ gan gan.
Ẹ̀gbọ́n mi, ìgbà wo wá ní wedding yín?
Ah, honestly, ọjà náà, ah, mo ń lọ sọ́dọ̀ girlfriend mi gan ní báyìí.
Really?
Are you doing anything? Are you free?
Of course I'm free.
Ẹ̀hẹ́n, jẹ́ ká jọ ṣeré dọ́dọ̀ ẹ̀, wá tẹ́ lọ fi yẹn mì tẹ̀.
Alright. Kò sí wàhálà.
Gẹ́gẹ́ bó ṣe rí nìyẹn o. Ègbé ti lọ, ó fi kàkà wọn lẹ̀ sáyé. Ìgbìwọ̀ ohun àrèmábọ̀.
Ah, Smalley, èèyàn kan ṣoṣo tí gbogbo èèyàn pè ní 1 million people. Smalley, èèyàn kan ṣoṣo tí gbogbo èèyàn pè ní 1 million people. Ah, ó dùn mí, ó ká mi lára bàbá. Ah, ẹni tó ń bọ́ mi.
Àmọ́ o, ẹni bá pa gúnugún kì í ká dún, ẹni pa kàlùmùnà kì í ká sùn.
Ah, bẹ́ẹ̀ ni, ah, Mighty.
Ìwọ ọmọ tó ń pè ní Sárákìlà ẹ, èmi.
Ah, Mighty, ṣé tún fi wáyẹ̀ lọ ní báyìí? Wá ẹlẹ̀, a lè máa wò báyìí o, bí wọ́n pa àsábìlẹ̀ mọ́mí ẹ̀kọ́ ló máa ta òdùkún o.
Bẹ́ẹ̀ ni ó tàn tán.
Ah, ọ̀rọ̀ tí wọ́n máa tún sọ ilé. Well, kò sí wàhálà, èmi wà lábẹ́ tẹ́ tèmi.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o.
Ó ga ọ, bíbá ẹ make sense. Ẹ̀gbọ́n mi, ṣé ẹ̀yin lẹ kọ́ ibi báyìí ni àbí ilé ìyàwó yín?
No, na my babe get this place.
Kẹ́yìn ló ní bíbá yà bí ó ti ra bíbá ẹ̀kú tó di kó dé láti Amẹ́ríkà?
No, òun ló ní. Òun ló ní ẹ̀ ní òun ló ní ẹ̀.
Kò possible.
Of course, òun ló ní Òun ló ní nínà.
tó kọ́ tó parọ́ fún wa.
Ọdún ẹ̀rí náà.
Wọ́n yẹ kó ti jáde, jẹ́ kí n jókòó dáadáa nílé ọ̀rẹ́ ìyàwó mi.
Wàá mú ìkẹ́ lójú gbẹ̀yìn.
Àwọn ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Hey baby.
Kí ni? Ọlọ́run ò ní jẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí lẹ fẹ́ fi lè ṣe? Ẹ tó padà dì màlélẹ̀.
Ẹjọ́ yìí pọ̀ sára já kọ́ pé dàmídàmí.
Àyè wa kà kó sáré lọ.
Ẹ wo ẹ̀fí sílẹ̀. N tó fi pàrọ̀ wọn wà. Ó yà kúlẹ̀ sílẹ̀.
Tá ń forí bẹ́ẹ̀ kí n tó bínú kí n tó kálá jẹ́ parẹ́.
Ẹni tó padà dì wà lélẹ̀.
Wo bí wo bí wo bí wo bí wo bí ẹ kọjú síbi. Ó sì ẹ̀dá bẹ́ẹ̀. Olórí burúkú tó bá yé mi jẹ́rìí.
Excuse me, what's going on? Ẹ má fi mi sílẹ̀ o. Please, what's going on? What's going on, please? I need to know what is going on.
Àfi ẹ sókun.
Kí ni mọ́nà lọ? Ẹ wò, ẹ má bínú, ẹ dákun, ẹ jẹ́ kí n ẹ wò, mò ń bọ̀.
No problem.
Ẹ wò, ẹ má bọ̀, ẹ má bọ̀ tí ń ṣe gbọ́, ẹ má bọ̀ torí ooru. Ẹ wò, sábà pé London lẹ́yìn ti wá, ẹ̀yìn kò sì ṣeéṣì nínú mọ́tò. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ ìgbà tá a ti ń bọ̀ kó ooru má bàa pa yín sínú ilé. Ẹ wo yìí síbẹ̀ yìí náà ní kí bá a ti jọ ń bọ̀ ní ẹ̀sìn pé àdúrà eré tí mò ń sá, Ọlọ́run ṣàánú lẹ́jẹ̀ lọ́wọ́.
Ẹni pé rí mi sí everything mo bá yín rà. Ṣé láti 8 years tí mo ti lọ, tí mo travel, mo á máa bọ̀ mí ìlera nǹkan wá. Ẹ̀ ọ́nà wà nílé. Wow, I can't wait to see them. Láti 8 years mo ti travel. Okay, ẹ máa rí mi sí street mo wà. Ẹ má wá, ẹ má wá, ẹ máa rí mi nísìnyí. Gbogbo ẹ̀ mo ti bá wọn rà bọ̀. Everything àti gold time yẹn náà mi tí mo sọ pé wọ́n mi yẹn. Everything. Mo kọ́ gbogbo ẹ̀ wá lé lẹ́sẹ̀.
Ọlọ́run ṣàánú wa ni o.
Gbọ́dọ̀ mọ̀ náà ó pọ̀.
Ẹ rà.
Ṣáà náà wà nílé kó tiẹ̀ sí wàhálà ó. Mo fẹ́ wo bonnet, boot, mọ́tò bàjẹ́. No! Ọwọ́ mi! Ah! Láti 8 years! Ọdún 8! Gbogbo wọn tí mo ti jẹ́ fún. Ìjọba mi lẹ́! Ọlẹ̀ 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 ọlẹ̀!
Wo bí wo bí wo bí wo bí. Ṣé wọ́n ti lójú mi? Olórí burúkú ayé mi jáde lẹ́yìn o.
Baby, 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 baby.
Everybody hands up.
You are under arrest. I say hands up.
Alágbára ò sì rọra ní láyé.
Jọ̀ọ́, for the last time. Ó sì lè ṣe.
Lolókun àdá o, nínú olókun àdá o, bọ́lá bá lọ.
Onílé yìí o, onílé yìí o, 2 seconds ló kù. Ó ṣe wọ́n rán mi sí yín. Ó ṣe 21 years. Kí láti máa ṣe ayé yìí sí o, kò yé mi. Allahu Akbar. Kí láti máa ṣe ayé yìí sí o, kò yé mi. Allahu Akbar. Ó ṣe.
Zara rọra rìn o, Zara ṣe jẹ́jẹ́ o, Zara rọra rìn.
Kí láti máa ṣe ayé yìí sí o, kò yé mi.
Sì rọra rìn láyé o. Zara ò sì rọra mọ̀ nílé, rọra rìn ilẹ̀ yọ̀ o. Agbára mọ́ rọra ṣe láyé o. Ìwọ ló lò ní ọ̀la ńkọ́, ìnáwó ọ̀la ńkọ́ o. Ìgbẹ̀yìn nínú olókùn àdá o, nínú olókùn àdá o. Bọ́lá bá lọ bọ̀ ń bọ̀ lọ́jọ́ kan
Gbẹ́fú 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 ẹ̀ má lọ gbé fáàmù yẹn. Ìfà inú bí mi. Báwo ni ìyá Ṣàlí ṣe máa po tíì tó pọ̀ tó báyìí? Kò dẹ̀ fi búrẹ́dì tì. Ìfà ó ń wrong now. Mo gbọ́dọ̀ pé tìjẹ́ àjọmọ̀jẹ́ ni ó pọ̀ jù. Mo máa tún pe inú fẹ́ mi. Àjọmọ̀jẹ́ because ti pọ̀ jù. Yes, àjọmọ̀mú tíì ni ó wrong now. Ẹ̀ ló sisi mi, sisi mi, seconds, sisi mi, má sá fún mi. Mo ń pè ó ṣe báyìí, ó ṣe báyìí. Irú ẹ̀ mẹ́fà ni mo fẹ́ sí United States of America. Kí ló ṣe é? Gbọ́, gbọ́ mi. Bí Ọlọ́run ṣe dá ìkólọ Síónì padà, Ọlọ́run lè dá ìkólọ ẹ̀ padà. In fact, ó tiẹ̀ máa dá padà ní. Àmọ́ lágídí 21 years imprisonment ó rù lórí ẹ̀. Gbọ́ mi, gbójú mi, ó rù lórí ẹ̀. Mo já ẹ sí nìyẹn, ṣùgbọ́n 21 years imprisonment ó rù lórí ẹ̀.
Kó lọ kọ́.
Ìyá Ṣàlí tiẹ̀ ti pè mí gan mi ní time. Hello? Mo ti ń bọ̀, mi ò lè jẹ oúnjẹ yẹn mọ́, wọ́n ti múnú bí mi. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Allahu Akbar.
Ìyẹn náà tó torí. Kò tó kó má jalè. Kò tó torí kí ni? Ṣé ẹ rò bóyá pa yín lè ka mi? Àbí ẹ rò bí ẹ lè mú mi mú mi? Mo kàn mọ̀ọ́mọ̀ láti fira mi sílẹ̀ fún yín láti mú mi ni. Ṣùgbọ́n ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò lọ. Láì mọ̀ pé Ọlọ́run á padà dá ìkólọ mi padà. Pé màá pàdé ọmọkùnrin tá fẹ́ ṣe ìgbéyàwó fún mi ní àárín ọ̀sẹ̀ 2 tí màá padà sí ìlú òyìnbó tí mo ti wá. Àṣé tí àlọ́ bá lọ, àbọ̀ máa bọ̀. Ìwọ náà ti rí i. Pé tí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀. Anyway, èmi ò ní ẹjọ́ kankan bá ẹ rò, èmi ò kí ń ṣe adájọ́. Tó bá dé iwájú adájọ́, ẹjọ́ tó tọ́ tó yẹ wá dá. Àmọ́ nǹkan tó dá mi lójú gbangba gbangba ni pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Àmọ́ eléyìí máa kọ́ gbogbo èèyàn lọ́gbọ́n. Wọ́n á ti ara tiẹ̀, wọ́n á fi kẹ́kọ̀ọ́ pé kò ń ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá ló máa ń gba ẹ̀san látọwọ́ ara èèyàn. Ọlọ́run ọba nìkan lọ́ba ẹlẹ́san.